Ìsọkúsọ kiri orí ayélujára. Àwa dúpẹ́ o, agbọ́ràn sáńgẹ́lì tọ́lọ́run ọba mi òkè yàn. Màmá wa Chief Mrs. Modúpẹ́ Onítìrí aya Abíọ́lá tó dolóògbé lọ́jọ́ sí, màmá sáré kìtàkìtà, wọ́n sáré kíjokíjo. Wọ́n rí dájú wípé ọmọ Yorùbá kúrò nínú ẹrẹ̀ èyí tó ń bọ̀ wá rẹ́ gbogbo àwọn ọmọ aláìgbọràn tó rẹ́ lọ́wọ́lọ́wọ́. Orílẹ̀-èdè Yorùbá dá dúró ní November 20 ọdún ya 2022. Àdúpẹ́, àwa ti kúrò nínú orílẹ̀-èdè ìsọnù. Bàbá màálùú dúdú, ọmọ yín ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kẹ́ẹ̀fìlẹ̀kẹ̀ síbi ọmọ ẹlòmíì. Kí lẹ rí sọ sóhun gbogbo tó ń ṣẹlẹ̀ nínú Location 9? Ẹ̀bọ̀dé kẹ́ ẹ wá sọ owó tẹ́ ẹ kó mi lọ́jọ́ ọjọ́ sí ṣóṣì kù lápò. Wọ́n ní kẹ́ ẹ gbìyànjú láti ná fún gbogbo àwọn bloggers ìsọnù yín, torí pé wọn ò rí nǹkan kan sọ sóhun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Location 9. Àánú ṣe mí o fáwọn ọmọ Yorùbá tí ò dá kan mọ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ń wò wípé ṣó lè ṣeé ṣe ni ká gbòmìnira láìsíjà. Ayé ti kọjá bí tẹ́ ẹ fi sí lánàá, ojú ti là kọjá bẹ́ẹ̀ ṣe lérò. Ayé ti kọjá pé dandan ní ká jagun ká tó gbòmìnira. Ìwé ní Chief Mrs. Modúpẹ́ọlá Onítìrí aya Abíọ́lá fi tòó tó sì rí bẹ́ẹ̀. Kò ní dandan ká jà o, kò ní dandan ká gbébọn, kò ní dandan ká hùwà jàǹdùkú kó tó di pa dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìjọba adélé ń bọ̀ láìpẹ́, ó máa wọlé. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, orílẹ̀-èdè Yorùbá máa bẹ̀rẹ̀ ìjọba wọn. Kò sí tí kò wá àwọn máa ṣe sí. Yorùbá ti lọ, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, adélé máa wọlé, ẹnìkankan ò lè dá dúró. Àwọn kan wá ń gbẹ kò yẹ ẹnu wọ́n ní Bọ́lá Adélé ti fẹ́ wọlé. Ibẹ̀ ni kẹ́ ẹ jókòó sí, ẹ ṣàfọwọ́ lẹ́nu kẹ́ ẹ máa wòran. Akékaka ranjú mọ́ ọjọ́ ọjọ́ sí níbo lòun gan wà. Kò ní sọ tóun tó ń ṣẹlẹ̀ ní Location 9 mọ́. Wọ́n wá ń pariwo bí ajá àdìgbòlugi kiri. Obìnrin tó ya wèrè lórí ayélujára lọ́jọ́ ọjọ́ sí tó ń dájọ́, ẹ bá mi sọ fún kí lórí sọ sóhun tó ń ṣẹlẹ̀ ní Location 9. Kò lè dùn mí fún wọn. Ajogún ẹ̀wù ni kò mọyì agbádá. Tó bá ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ wọn wà lórílẹ̀‐èdè tá à ń sọ ni wọn ò bá mọ ohun tá à ń là kọjá lórílẹ̀‐èdè ọ̀hún. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ gbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022, ẹ jẹ́ á máa fowó sápò òmìnira wa. Ní kété tó wọ́n bá ti pé o, àwọn adelé máa wọlé nísàn-án. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá pátápátá, ṣe ti múra? Torí pé láìpẹ́ ọjọ́, gbogbo yín lẹ máa kúrò lórí àlééfà yín. Mo fẹ́ kó yé gbogbo yín pátápátá porongodo. Adelé ń bọ̀ o, àwa ò fẹ́ jọba yín mọ́ lórílẹ̀‐èdè Yorùbá. Ìjọba ìnira, ìjọba ìpanilẹ́kún, ìjọba ìjínigbé, ìjọba ìpànìyàn, ìfipábánilòpọ̀ sóhun níjọba yín, àwa ò fẹ́ mọ́ o. Àwọn adelé wa ń bọ̀ láìpẹ́. Ẹ máa di bẹ́kẹ́, máa dágbọ́n yín. Láìpẹ́ ọjọ́, ẹ máa kúrò nínú ọ́fíìsì tẹ́ wà yẹn. Ìjọba adelé wa ń bọ̀ láti wá gbàjọba níbi tá a ti máa bẹ̀rẹ̀ ìjọba ìrọ̀rùn. Ìjọba tó máa ti gbogbo ọmọ Yorùbá lára, níbi tí ìgbádùn, ayọ̀, ìdùnnú àti ìfọkànbalẹ̀ ti máa tó tilé toko ní. Ìjọba adelé òun lọ́nà àbáyọ sóhun gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Gbogbo ọmọ Yorùbá, ẹ má jẹ́ arẹ̀wẹ̀sì, ẹ má jẹ́ adúró rárá. Orílẹ̀-èdè wa ti dúró, mo fẹ́ kó yé gbogbo kó wá wa. Tàbí ṣùgbọ́n ò sí o, Yorùbá Nation ti stand.
Ẹ bẹ́ẹ̀ kọ́ tàbí ṣùgbọ́n ò sí, Yorùbá Nation ti stand. Àwọn adelé tí wọ́n ti ṣe warming up, àwọn adelé tí ń bọ̀ wá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi love ẹ, ẹ sì má gbàgbé láti lọ bá mi subscribe lórí YouTube Ọ̀rẹ́dọ́lá 2. Ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ subscribe lórí ẹ̀. Mo bẹ̀ wá ní ẹ jẹ́ àjọ gbéṣẹ́ òmìnira lárugẹ. Àfi pawó, à ń ṣe nítorí ìran wa ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe síbẹ̀. Mo fọlọ́run bá bẹ̀ yín, ọwọ́ tẹ fi ń tẹ àkàndùn òní mú.
Pẹ̀lú àṣẹ Elédùmarè. Mo tún kí gbogbo wa pátá, gbogbo èjìká tí ò jẹ́ kẹ́ káṣọ jábọ́ lọ́rùn, mo kí yín o. Mi ṣaláì má máa kí yín torí pé kí ni ẹ̀yin gangan lẹ́yìn, n ò ní fẹ́ lòmíì ṣe yín láṣẹ Èdùmàrè. Báyé bá ń jẹ́ ayé, bíbẹ lọ ọ̀bẹ ní bẹṣu, ẹ mọ̀ bẹ ni. Bí ayé bá ń jẹ́ ayé, àwàwàlẹ̀ wá wà, ẹ máa wà dáadáa. Báyé bá ń jẹ́ ayé, ojúmọ́ ò ní mọ́, ojúmọ́ mọ́là, ẹ là tọmọtọmọ àṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin aláàánú mi pátá, mi fi sọpẹ́ nìkan, gbogbo yín pátá ni mo kí. Mo fi ìyá wa Kádíjà, ìyá wa Victoria, mo fi kí gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń bẹ nínú àwọn aláàánú. Mo fi bàbá wa God with us, mo fi kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀yin ni èjìká tí ò jẹ́ ká so bọ́ lọ́kùnrin. Mo kí gbogbo yín lápapọ̀. Ọ̀nkú Wálé, mo kí yín, mo kí gbogbo yín o. Àṣetì bọ́jọ́, àṣetì òní bá yín lọ́lẹ̀ Èdùwà lókè. Gíga gíga là á bọ́jọ́, gíga gíga là á bòrùn. Ẹ ní wálẹ̀ láéláé àṣẹ Èdùmàrè. Mo sọ fún yín, mo ní Adélé ń bọ̀. Wọ́n ní.
Àtùpà láì ṣe ẹ gbọ́dọ̀ kú o. Àtùpà láì ṣe o, ẹ gbọ́dọ̀ kú o.
Àtùpà la fi ṣe kò gbọ́dọ̀ kú. Mo dúpẹ́ Onítìrí aya Abíọ́lá, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀. Olórí ogun tí kìí kẹ́yìn ogun, ó ń bọ̀ o. Mo dúpẹ́ aya Abíọ́lá, ó ń bọ̀ o. Òun pẹ̀lú àwọn adelé wọ́n ń bọ̀ o. Ẹlòmíràn máa rò bóyá mo dúpẹ́ Onítìrí aya Abíọ́lá ló ń bọ̀ wá ṣe ààrẹ. Àwọn kan jẹ́ olùlànà ni, yàtọ̀ fáwọn tó jẹ́ pé wọn ò kádàá, wọn ò kó bọ̀, wọn ò kó nǹkan kan dání tí wọ́n fẹ́ fi lànà. Àfirọ́. Yàtọ̀ fáwọn tó jẹ́ pé à ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀, àwọn eléyìí ṣiṣẹ́ trusted and confirmed ni. Tán bá ṣiṣẹ́, wọn á gbé wá sọ́dọ̀ ọmọ Yorùbá. Wọ́n wá béèrè pé ibi tí mo bá ṣẹ́ dé ní, ṣé kí n tó tẹ̀síwájú? Á tún ní kán tẹ̀síwájú. Ó tún wá dé gbèdéke kẹ́yìn. Iṣẹ́ ti dé gbèdéke ìkẹyìn báyìí. Lẹ́yìn Adélé, jubilation ló kù. Orílẹ̀-èdè Yorùbá ti dúró nìyẹn. Àtùpà láwá fi ṣe kò gbọdọ̀ kú. Gbogbo ẹni tẹ́ ń lè pa kú sí Modúpẹ́ Onítìrí àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé, tí wọ́n bá ń ṣiṣẹ́ pọ̀, tẹ́ ń lè pa kú sí wọn. Àtùpà làwọn tẹ́ ń lè pa kú sí tí wọn ò gbọdọ̀ kú. Náà bá ti kú, àwọn àrọ́mọdọ́mọ yín wà lóòkùn ni. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ ẹ̀gàn, tẹ́ bá lè pa kú sí mi, àrọ́mọdọ́mọ yín wà lóòkùn nítorí pé kí ni tí ò bá sírò àwa lára wọn, ṣé ta ni ó máa sọ fẹ́yìn tó yẹ pé ẹ mọ̀ nípa ẹ̀? Gbogbo ẹni tó bá ti wá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ìjóbìnrin ìjọkùnrin ni, tí ń sọ̀rọ̀ nípa òmìnira 2022, gbogbo yín ti mọ̀, ó yẹ kẹ́ mọ̀ pé àtùpà ni. Gbogbo àwọn táwọn ń ṣètò lórí ìrìn àjò 2022, àtùpà ni wọn ò gbọ́dọ̀ kú láíláí, wọn ò gbọ́dọ̀ kú. Torí ẹ̀, Modúpẹ́ Ọlá Onítìrí aya Abíọ́lá kò gbọ́dọ̀ kú. Black Lion kò gbọ́dọ̀ kú. Àjàkáyé wọn ò gbọ́dọ̀ kú. Ìyá dáadáa, Iron Lady, Ìjìnlẹ̀ Marcus, Ayọ̀délé ma Top Show, Bàbá Èdùmàrè, Ajá Bushirat, Ajá Àjọkẹ́, ìyàwó Esther, ìyàwó Adéjọkẹ́, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọn ò gbọ́dọ̀ kú. Wọ́n ń bẹ láti ìjẹta tán ti ń ṣe fundraise. Wọ́n ń ṣàìsùn lójú méjèèjì. Wọ́n ń sọ pé kẹ́ wá fowó sínú òmìnira 2022. Ó kéré jù, kò sí ètò kéré. Àti ẹ̀rẹ́ nìkan tó fẹ́ san bóyá 100,000 ló fẹ́ san tàbí 1,000 tó yẹ pé ₦10 ló san sínú òmìnira. Owó rẹ̀ lè wọlé, wọ́n acknowledge ẹ̀ kó san ₦10 because owó yẹn náà tún ní meaning. Ṣé ₦10 lásán pa abẹ́ gbà tá abẹ́ kó lọ lábẹ́ kó jẹ? Gbogbo àjọ wọn ti ń gba owó ìwọ̀n ètí ìná náírà kan bẹ̀.
Because ètò tán fẹ́ẹ́ fi ṣe tó bá ti ń pé báyìí, ètò yẹn di ṣíṣe, torí pé ètò yẹn wà ńlẹ̀, owó ń dá a dúró. Àtùpà láfi Modúpẹ́ Onítìrí ṣe kò gbọdọ̀ kú rárá. A tún ti gbé aṣọ jáde. Eléyìí yàtọ̀ fáwọn aṣọ àdánù, aṣọ tó yẹ pé tẹ bá wọ̀ wọ́n pa méjì payọ kan nu yín. Gbogbo ẹni tó bá gbègbè sẹ́ pé òun bọ̀ wá tákù àwọn tó bá wọ sọ́njọ́ náà lọ́hùn, alálẹ̀ ni kò tiẹ̀ ní ó lè wá bẹ́ẹ̀. Ìjọkùnrin, ìjọbìnrin kò tiẹ̀ ní lè dé bẹ́ẹ̀. Tó bá kù sẹ́jú kan tí ó fi múra, ẹnu ẹnu báyìí ní jímèrè fi kólúwọ̀lú, ẹnu ẹnu ní ó fi wá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ Èdùmàrè. Alátùpà láfi ṣe kò gbọdọ̀ kú. Mo dúpẹ́ Onítìrí Ayabíọ́lá, ìmọ́lẹ̀ àwọn adúláwọ̀, ẹ gbóhùn sókè fún wọn.
Àtùpà láì ṣe ẹ gbọ́dọ̀ kú o. Àtùpà láì ṣe o, ẹ gbọ́dọ̀.